Wò ó, èmi ọmọ odidi ọmọ onílé ọlọ́nà, látÈkìtì ńlẹ̀ Yorùbá ní Kwara State. Tó yẹ pé òní ọjọ́ Jímọ̀, ìrọ̀lẹ́ ọjọ́ Jímọ̀, tó yẹ pé ká ní pé mo wà ń lú mi, mo wà ń lé. Wọ́n ó ti gúnyán fún mi, wọ́n ó se ọbẹ̀ ẹ̀gúsí. Wọ́n ó wá ẹran bí tó ti dá ẹran ègúfe, ègúfe ni o, mi ò sọ ẹran màlúù o. Wọ́n wá pọ̀nmọ́, ẹ́, wọ́n wá ẹja, ẹja tútù, wọ́n ti bá mi fi ṣe ọbẹ̀ ẹ̀gúsí àtẹ̀fọ́. Wọ́n wá gbé iyán síwájú mi, màá jẹ iyán. Wọ́n á bá mi wá ẹmu níbi tẹ́mu ti dá. Màá jó jíjẹ àyè, ẹ́. Wọ́n á fún mi lójíjẹ àyè, màá jó jíjẹ àyè. Ẹ wò ó, èmi náà gbé ewé síwájú mi, ewé ni mò ń jẹ lásálẹ́ ọjọ́ Jímọ̀ l'Amẹ́ríkà. Kì í san fẹ́ san o, kì í wọ̀ fẹ́ wọ̀. Gbogbo ìwọ tó bá wà ń di pé kílẹ̀ Yorùbá má gba òmìnira, pé kírú àwa tá à ń pòǹgbẹ pé a fẹ́ padà sílùú bàbá wa, a fẹ́ lọ lo talent wa, ẹ̀kọ́ tá a ti kọ́, tóyìnbó fálù tí wọ́n ń gbé wa gẹ̀gẹ̀, tí wọ́n ń pọ́n wa lé, tí wọ́n ń fẹ́ wa lójú, tí wọ́n ń fẹ́ wa lẹ́nu, tí wọ́n ń pọ́n wa lé, tó ń gbé wa gẹ̀gẹ̀.
Baba, mommy actually wants to know.
Gbogbo ẹ̀yin tí ẹ wà nídìí pé kó má ṣe é ṣe, ká má lè padà sílùú bàbá wa. Gẹ́gẹ́ bí mo ṣe sọ sáwájú, mo ní kì í san fẹ́ san, kì í wọ̀ fẹ́ wọ̀, kò ní san fún yín o, kò ní wọ̀ fún yín. Àyàfi tó bá jẹ́ pé lórí òótọ́ lẹ ń ṣe gbogbo ohun tẹ́ ń ṣe lókù. Èmi ì ṣépè fún yàn, mi ò ṣépè, àdúrà mò ń ṣe fún yín. Tó bá jẹ́ lórí òótọ́ lẹ dúró sí tẹ́ tí ń ṣe gbogbo ohun tẹ́ ń ṣe. Mi ò fi ẹ̀yin tí ẹ̀ ń ṣe àṣìṣe tí ẹ mọ̀ o, mi ò fi yín mọ̀ o. Àwọn tó mọ̀ mọ̀, tán mọ̀ mọ̀, tán mọ̀ pé ohun tó tọ́ tó yẹ nìyẹn, ọ̀nà tó yẹ ká lọ nìyẹn, tí ó tu gbogbo Yorùbá lẹ̀, tí ó fún ilẹ̀ Yorùbá ní ìdáǹdè, tí ó mú ìlọsíwájú bá ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n tí wọ́n kọ̀ nítorí àtẹnujẹ, nítorí ohun tí wọ́n jẹ, ohun tí wọ́n mu, tán ní kó má ṣe é ṣe. Àti àwọn tí wọ́n ń lò, kì í san fẹ́ san, kì í wọ̀ fẹ́ wọ̀, kò ní san fún wọn o, kò ní wọ̀ fún wọn. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń jẹ́ kí a máa jẹ ohun tí ó wù wá, Ọlọ́run ọba á jẹ́ kẹ́yin náà ńgbà tí ẹ bá ń pòǹgbẹ nǹkan tó wù yín, Ọlọ́run ọba ò ní jẹ́ kẹ́yin náà rí. Nítorí pé tó bá yẹ pé ẹ mọ̀ọ́mọ̀ ń ṣe ohun tẹ́ ń ṣe, yàtọ̀ sí ẹ̀yin tó jẹ́ pé àṣìṣe ẹ mọ̀ọ́mọ̀ ṣe o, mi ò bá yín wí. Àmọ́ àwọn tó mọ̀ọ́mọ̀, tán mọ̀ọ́mọ̀, tán mọ ohun tó tọ́ àti ohun tó yẹ, tán mọ̀, ṣùgbọ́n tán dúró lórí pé torí pé ibi táwọn tí ń jẹ fẹ́ dí, àwọn ò ní gbà, àwọn ò ní fẹnu sí. Tán dúró lórí pé torí pé àwọn ọmọ tàwọn tí ń rí ṣe kò sí nǹkan tó kàn àwọn, tán sọra wọn di àmọ̀rí ìbáàkú ẹni àmọ̀rí gan ìbáàkú. Àwọn ni mò ń bá wí ní wákàtí ọ̀wọ̀ yìí. Elédùmarè ò ní jẹ́ kádúrà yín gbà. Ẹ ní kú síbi tí aṣọ yín wà. Nítorí pé kì í ṣe ohun tó wù mí jẹ ni mò ń jẹ yìí. Bó tiẹ̀ jẹ́ pé eléyìí náà ṣe ara lóore, bẹ́ẹ̀ ni mo fẹ́ràn rẹ̀. Ṣùgbọ́n kì í ṣe ohun tó wù mí jẹ nírú alẹ́ òní tó jẹ́ ọjọ́ Jímọ̀ tí mo ti ṣiṣẹ́ láti ọjọ́ Monday títí di ọjọ́ Jímọ̀. Tó wù mí pé kémi náà fẹ̀yìntì, kí wọ́n gbé iyán síwájú mi àtọbẹ̀ ẹ̀gúsí pẹ̀lú ẹja tútù àtẹ̀fọ́ tó dáa, gbogbo àwọn ẹ̀fọ́ nǹkan kan tí ó ṣe ara lóore tó jẹ́ pé ó níṣẹ́ tó ń lọ ṣe nínú àgọ́ ara, ó lóhun tó ń tún ṣe nínú ara. Àwọn ló ń jẹ́ Kẹ́mi èèyàn gùn. Gbogbo àwọn nǹkan fresh fresh, nǹkan tí wọ́n kó wá látoko tí wọ́n fi kẹ́míkà gbìn tó yẹ kí n wà ní orílẹ̀ Yorùbá kí n máa jẹ, tẹ́ jẹ́ ń ríbi jẹ, tẹ́ jẹ́ máa kó kẹ́míkà, gbogbo nǹkan fi kẹ́míkà tán fi gbìn, tẹ́ jẹ́ máa kó jẹ. Elédùmarè á gbẹ̀san gbogbo aburú tẹ́ ń ṣe, á gbà lára yín, á gbà lára yín. Gbogbo ìyà yín tó yẹ kí ẹ jẹ, tẹ́ rò pé ẹ ní jẹ, Elédùmarè á bá mi jẹ́ kí ẹ jẹ kánmọ́kánmọ́, kébékébé lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè.